Ẹ káàsán o. Káyámátá kékeré kan ni mo mú wá fún yín tó dára fún ọkùnrin àti obìnrin láti máa lò. Obìnrin lè lò, ọkùnrin lè lò. Iye ọjọ́ tẹ́ máa fi gbé kalẹ̀ òun ló yàtọ̀ síra wọn. Bá mi lọ get àlùbọ́sà ayù yìí, ṣe bẹ́ẹ̀ ti rí odidi yìí, mẹ́ta lè máa get. Ẹ get ọsàn wẹ́wẹ́. Bẹ́ẹ̀ ni kẹ́ bá mi get honey, ìyẹn oyin. Kẹ́ bá mi get orógbó, kẹ́ dẹ̀ get àlùbọ́sà pupa. Ṣe bẹ́ẹ̀ ti rí àlùbọ́sà pupa? Ó ní iye tó gbọ́dọ̀ jẹ́ o. Kò sọ pé bíyá kẹ́ dẹ̀ bá mi get eléyìí tí wọ́n ń pè ní ginger. Ẹ bá mi get orógbó bí mo sọ lẹ́ẹ̀kan, àmọ́ ó ní òkà, ó ní iye tó gbọ́dọ̀ jẹ́. Ó dìbẹ̀ lórí size tó wá fẹ́ ṣe. Ó níbi tẹ́ bá ti wá parí iṣẹ́ náà tán, tẹ́ ti wá bo ilé lórí, ẹ gbọ́dọ̀ gbé sí ilẹ̀ ẹlẹ̀, ilẹ̀ ẹlẹ̀, kí ilẹ̀ ẹlẹ̀ máa mí sí. Ọjọ́ 3 fún obìnrin, ọjọ́ 7 fún ọkùnrin. Kò ní ọ̀fọ̀ kankan nínú torí pé káyámátá ni. Ẹ pàdé mi lórí.